Kánú rẹ̀ ó fọ̀hún látòkè bàbá, bàbá olójú rere, báyé wa pàdé. Àánú tó ń sọ̀rọ̀, oore ọ̀fẹ́ tó ń ròyìn, ẹ̀rí tó ń kọrin titun báyé wa pàdé. Àánú tó ń sọ̀rọ̀, oore ọ̀fẹ́ tó ń ròyìn, ẹ̀rí tó ń kọrin titun báyé wa pàdé.
Olúwa ṣe bẹ́bẹ́ yàtọ̀ fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ níbi tí Olúwa ti ń dáhùn àdúrà ní wàràwàrà láti iléeṣẹ́ ìránṣẹ́ Christ for All Global Ministry, Divine Encounter, ìbápàdé àtòkè wá. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ látọwọ́ màmá wa Lady Evangelist Ruth Adigun, níbi tí wọ́n ti tẹ́ pẹpẹ àwẹ̀ àti àdúrà olóṣù kan gbáko, bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù 1 di ọjọ́ 31 oṣù 1. Olúwa mọ̀ ṣe o, níbi tí wòlíì ò sí, ìran asọnù. Ìrìn àjò ọdún tuntun ó nílò àdúrà tó níná nù. Wá fi àdúrà dira rẹ lámúrè. Àdúrà yìí ó kọjá bẹ́ẹ̀ nọ́ọ̀bì ṣeréṣeré. Àkòrí: dídé tàn ìmọ́lẹ̀, Àìsáyà orí 60 ẹsẹ̀ àkọ́kọ́. Ọ̀pọ̀ èèyàn lọ́mọ aráyé jù sínú òkùnkùn ayé tó ń rin títì ká. Àdúrà nìkan ló lè tàn mọ́lẹ̀ sọ́nà rẹ. Ẹtú yáyá ẹ̀dàgìrì máa bọ̀. Ẹni ayé ń pẹ́ lójú, ẹni táyé ní lára, ìwọ ò lọ́kọ tàbí àmúbọ́ nínú ohun rere ní tiẹ̀. Ọmọ tí ó mọ̀wé tàbí ayé fọmọ́ dààmú rẹ. Gbé gbogbo ìṣòro rẹ tọ̀ Jésù Olùgbàlà wá, yóò bá ọ tán ìṣòro rẹ. Ìbànújẹ́ rẹ yóò dayọ̀ lọ́gàn. Máa bọ̀. Ilé ajífọ́bajẹ́ pẹ̀tẹ́ẹ̀sì tó wà ní kọ́nà alẹ́ bí oṣù òǹgànlẹ̀ tó yóò ti máa wáyé lójoojúmọ́ o, ní dédé agogo 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Ẹ sì tún lè rí wò lórí Facebook, username Ruth Adigun, tàbí ní Sunday Akande Channel TV ní YouTube. Bẹ́tò bá ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, àwọn ìránṣẹ́ Ọlọ́run ti wà níkàlẹ̀, wọ́n ti wà ní ìgbáradì láti fi àdúrà wo ogun ayé rẹ̀ balẹ̀ bámúbámú. Àwọn bíi Reverend T.O. Ọlátúndé, Pastor J. Dada, Dikin E.G. Adigun àti màmá wa Lady Evangelist Ruth Adigun àtàwọn ìránṣẹ́ Ọlọ́run míì tí òróró Ọlọ́run ń bẹ lórí.